Half length wọn ní ṣókè.
Ibi tí kinní dé ìyẹn náà tọ̀dọ̀ tèmi náà wà.
Ẹ gbẹ.
Kinní dà, chalk dà?
Ṣé máa ń tì?
Band elastic yẹn mo fẹ́ tú.
Chalk dà?
Gbogbo chalk dà yìí náà, ara ẹ̀ náà ara video coverage. Oya, oya, oya.
Àwọn àǹtí Mújì ló sọ̀rọ̀.
Ó sú wa o. Ẹ jẹ́ àfarabalẹ̀ báyìí.
Àǹtí Mújì.
Àti Mújì, bóyá kẹ́ máa sọ chalk sínú.
Voice out o.
Ẹ máa need láti speak louder. Bẹ́ẹ̀ni pé gbogbo kámẹ́rà.
Any question?
Ẹ wá speaker fún mi.
Odó la máa lọ wá.
Tẹ bá fẹ́ gé gown, tó bá jẹ́ six pieces.
Ayé yẹn á dà.
Àti Mújì, ẹ sọ̀rọ̀ dáadáa, fídíò lélẹ̀ ìbáàlẹ̀ ń ṣe báyìí.
Òun náà kọ́ ni mò ń sọ.
Òun náà ni ẹjẹ yẹn.
Tó bá fẹ́ gé gown, tó bá jẹ́ six pieces. Tó yẹ pé style tẹ fẹ́ gé tó jẹ́ pé ó máa ní tírín méjì láàrin. Tẹ ti kọ́kọ́ yọ, ẹ ti kọ́kọ́ máa wọ́n half length yín sókè báyìí.
Bẹ́ẹ̀ni.
Àtẹ ti yọ kúrò níbẹ̀. Tẹ ti fi wò ó báyìí.
Ẹ jẹ́ sọ̀rọ̀ sókè díẹ̀ sí.
Ó bọ́ sí normal tí a fẹ́ lò. A máa wá wọn láti bí báyìí sí 11. Ibẹ̀ ní hips máa wà torí gown ibi tí ó wà ní ó yàtọ̀ sí ibi tí band skirt máa wà.
So
11 ní from on ibi tí on Bẹ̀rẹ̀.
Ibi tí gown ti fẹ́ bẹ̀rẹ̀.
Ibi tá a máa ká tó get, okay.
Hips.
Tá a bá fẹ́ get hips from the band to a máa
From the half
From waist Waist.
wọ 11. From waist to 11.
From, from waist to hips.
La máa fi get Wa.
11 lè máa fi get ẹ̀. Ẹ máa wá lo ibi báyìí. Ẹ máa wá lo 20, 19. New.
19.
Ibi new àbí kí lè máa pè é?
New length.
New length.
Kò sọ̀rọ̀ àbí kí lè mọ̀ ń pè ń bẹ̀.
A máa fi
19.
New is new.
So Aunty Muji, from here láti bí báyìí.
New length.
Ẹ lè lo 20.
Aunty Muji.
From here to hips, that's 11. From 11 to new length, 20.
20.
Ẹ máa farabalẹ̀.
Bá tún wá lo 20 báyẹn. Kí ni waist yẹ?
Waist mi 32.
32.
Waist bí mo sọ.
Under bust.
Under bust.
30.
30. Under bust 30.
30. 30 yẹn, a máa wá pín 30 yẹn sí méjì.
Àǹtí Mújì, ṣé bẹ́ẹ̀ ló máa ti bẹ̀rẹ̀ ni?
Ó ṣe máa bẹ̀rẹ̀, ibi tó bá ti bẹ̀rẹ̀ nìyẹn. Ó fún wa ní 15. 15 yẹn, a máa wá pín 15 sí mẹ́ta. Ó máa jẹ́ Ó wá jẹ́ 5.
15 divided by 3.
Five.
5 yẹn
Divided by 2 again.
Ṣùgbọ́n láyé pé eléyìí tá a fẹ́ gé tínrín ni. 5 divided by 2, ó máa jẹ́ 2.5. 2.5 yẹn la máa wá pín sí méjì again.
2.5 divided by 2 again. To get that thin thin line.
2.5 ó ní 2.5 ní mo wá tún wá pín 2.5 padà. Ó máa jẹ́ two and ó máa jẹ́ báyìí.
Thumb One and something.
Kó bàa lè yọ dáadáa.
With
Tí ẹ máa fún àìjọ tèmi torí èmi ò tiẹ̀ rọ́pọlọ calculate tèmi báyìí. Kọ̀tà ti bọ̀ ni. A máa wá fi half inches kún un.
Sewing allowance half inches.
Tí ẹ máa fine. Hips, kí ni hips ẹ? Ah, àǹtí yìí mọ̀ ṣe kíní díẹ̀ o. Bọ́ọ̀lù tí a ń ga sọ́nlé.
Yeah, one paper, ó dà pé 36.
37.
Hello, my young girls.
Yes, ma, good morning.
My dear. Yeah. You want to cut? You young girls will buy something.
39.
39.
Àǹtí Mújì, ẹ ṣe 38 o.
Jẹ́ kí n bọ̀
Ẹ ṣe Even if allowance bá máa wà
39 allowance máa wà nínú.
39.
lè mú.
So my hips is 39.
Like this is the only thing I wear. This is it. It's small. I go buy it.
Bọ́lá bá lè bá wọn
Use everything so that it will be easier. Beg.
Bímbọ́lá. Kí n la. Dákun sáré bá wọn ẹbí
Nínú record náà, ẹ pause ẹ̀
Ẹ bá wọn fi 6,000 wọn jọ.
So a máa divide the Hips wa náà sí méjì.
Yes. Hips yẹn sí méjì. Máa wá fún wa ní 19 19 and a half yẹn máa pín sí mẹ́ta.
19 and a half. Divided by 3. 19 and a half divided by 3, that's 7.
Máa fún wa ní six Kò pé 7. Six and 6 3/4 ṣáà ni.
Six three
6.5.
6.5 ṣá. 6.5 yẹn máa divide ẹ̀ sí méjì. Máa fún wa ní three 3 and 2 quarter.
Three and quarter.
A máa tún divide 3 and quarter yẹn sí méjì.
Méjì.
Máa fún wa ní 1.5 and 1 quarter.
1.5, 1 quarter. Plus 2.5 half inches.
Ibi báyìí. Ibi jẹ́ 2 3/4.
Quarter.
Wọ́n wá ṣe bí ní
1 1 quarter.
Half lẹ yọ kúrò ńbẹ̀.
Ẹ ẹ́.
Ẹ máa wọn ìsàlẹ̀ pieces ẹ ti
Orí practical.